Ìṣe iyèméjì nípa yawmal kiyama, ìṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run Ọba ni o. Ìṣe iyèméjì kìí ṣe pé ọgbà o ń doubt. Wọ́n tó bá máa ń feel doubt nínú mind ẹ nípa àwọn nǹkan yìí, ṣé kí ní ìṣe wà báyìí, ṣé kí ní ìṣe wà báyìí, ṣe ìtọ́nù ni o. Tí ṣe ìtọ́nù bá ti ń gbé dé mọ́ ní a'udhu billahi minash shaitani rajim. Wọ́n wọnú ẹ̀mí ara rẹ̀, wà fi anfusikum afala tubsirun. Dúníà ta wà yìí la máa fi ń ṣe example fún wa, ibi ayé ta wà yìí gan, nítorí ibi tí ṣe ìtọ́nù tí ó ti mọ́ jòkó dé ọ̀nà wípé bọ́ ó tí débi bí ìrí náà, èyí náà wọ́n máa fún èyàn máa dá lóhùn pé ṣé dandan ní kí n débẹ̀ kí tó nígbàgbọ́ nù rẹ̀ ni? Kò ní kí n débẹ̀. Kódà èyí tí mo fi jẹ́ mùsùlùmí náà nìyẹn, èyí tí mo fi jẹ́ mùmìnì náà nìyẹn, alladhina yu'minuna bil ghaib, àwọn tí wọ́n ní ìgbàgbọ́ nínú al-ghaib, nǹkan tó pamọ́.